Gbogbo ibi táwọn èèyàn ti fayé wọn fún Jésù Kristi, tí wọ́n ti gba Jésù lólúwa àti olùgbàlà wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n gbọ́ ìwàásù ìrere Kristi ni. Nítorí náà, ojúṣe wa ni láti la ẹnu wa wàásù ìrere Kristi. Gbogbo wa pátápátá ló sì wà fún. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé ẹ̀yà ara Kristi la jẹ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Nítorí náà, bí Kristi ṣe ń ṣe nígbà tó wà níbí nípa ti ara, bẹ́ẹ̀ náà làwa náà ṣe tẹ̀síwájú láti máa ṣe. Kí ni Kristi ń ṣe ńgbà yẹn? Ó ń kéde ìyìn rere, ó ń wàásù ìyìn rere, ó ń ṣe ìkọ́ni, ó sì ń wàásù.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti gbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti mọ ìtumọ̀ rẹ̀. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, a gbàdúrà pé kẹ́ ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ ṣí wa ní òye, kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, àti kí ìbùkún tó wà nínú ẹ̀, oore ọ̀fẹ́ tó wà nínú ẹ̀, okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ó ṣe bùgbé kó jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi. Ká rìn nínú ẹ̀, kí ọ̀rọ̀ náà sì jẹ́ ìbùkún fún ayé wa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìlànà tí a pè ní ṣíṣe iṣẹ́ Olúwa, àti ń sọ̀rọ̀ nípa ìwàásù ìhìnrere, nítorí pé nǹkan tá à ń sọ jù ní abẹ́ àkórí ẹ̀kọ́ yìí nìyẹn. A ó rí i pé kò sí onígbàgbọ́ tó lè sọ wípé òun ní ìtara fún Ọlọ́run láì wàásù ìhìnrere, nítorí pé ìtara fún Ọlọ́run túmọ̀ sí wípé a fẹ́ ṣe nǹkan tó jẹ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ sí jùlọ. Kí ni nǹkan tó Ọlọ́run nífẹ̀ẹ́ sí jùlọ? Bíbélì sọ fún wa, ó ní pé ẹni tó fẹ́ kí gbogbo ènìyàn wá sí ìgbàlà. Ẹ jẹ́ ká wo ìwé Tímótì kìíní orí 2 ẹsẹ̀ 4. Ó sọ wípé, ó ní pé ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ohun tó ń jẹ́ pé èèyàn fẹ́ láti máa ṣe ìfẹ́ Ọlọ́run kò ń ṣe pé kéèyàn máa rìn nínú ìwà mímọ́ nìkan ni pé èèyàn ń ṣèfẹ́ Ọlọ́run. Ara nǹkan tó ṣe pàtàkì láti lè fi yí ara wa wípé lóòótọ́ ni à ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, òun ni láti máa ṣe iṣẹ́ rẹ̀, láti máa ṣe iṣẹ́ rẹ̀. Ẹ jẹ́ kí n kà àwọn gbólóhùn kan láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, nítorí pé ìwé yẹn là ń lò láti ṣe gbogbo ìkọ́ni tí à ń ṣe. Àwa tí a tó bá yẹ pé àti ìní ìwé yẹn, ẹ jẹ́ ká sọwọ́ sí wa, a ó wá ọ̀nà bí yóò ṣe tẹ̀ wá lọ́wọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká kà á. A sọ wípé nítorí àwọn ìyà àìnípẹ̀kun tó ń dúró de àwọn aláìgbàgbọ́ ní ìwàásù ìrere Kristi ṣe ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Èèyàn kan sọ nǹkan kan lọ́jọ́ kan, ó ní pé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ó dàbí ìyà wípé ẹ fi bẹ́ẹ̀ gbàgbọ́ nínú nǹkan tẹ́ ẹ máa ń wàásù o. A ní pé kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ó ní wípé ó ní pé tó bá yẹ pé lóòótọ́ ni ìyà àìnípẹ̀kun ló ń dúró de àwọn tí ò bá gbàgbọ́ nínú ìrere tẹ́ ń wàásù yìí, ó ní pé kò ń ṣe bẹ́ẹ̀ lẹ́sìn lẹ́sìn máa wàásù ẹ̀ o. Ó ní pé tó bá tẹ̀ jẹ́ wípé ẹ jìyà láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n gbàgbọ́ nínú ìrere yẹn ni, wípé ẹ ní sọ wípé ìyà ni o, ẹ fẹ́ jẹ̀yà yẹn o, nítorí wípé ẹ mọ nǹkan tó ń dúró de ẹni tí ò bá gbàgbọ́ nínú ìrere yẹn àtàrà láìgbàgbọ́ ní ìgbà ìkẹyìn. Ẹ ó ní nítorí náà, ó ní pé mi ò rò pé ẹ gbàgbọ́, wípé torí pé ọwọ́ tẹ́ ẹ fi ń mú yìí kọ́ lẹ́ẹ̀fì máa mú tẹ́ bá gbàgbọ́. Bó ṣe jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹni yẹn jẹ́ aláìgbàgbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ fọgbọ́n yọ, nítorí pé ara mi wípé èèyàn mọ̀ wípé ìyà ń dúró de ẹni tí ò bá gbàgbọ́ nínú Kristi, ó ní pé èèyàn ní ìtara láti wàásù ìrere fún un. Lóòótọ́ lóòótọ́, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a lè má máa sọ̀rọ̀ nípa nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ tẹ́lẹ̀ láyé ìgbà kan, ṣùgbọ́n wípé a sọ̀rọ̀ nípa nǹkan kò sọ pé nǹkan yẹn ò jẹ́ òótọ́ mọ́ o. Rárá àti rárá. Nǹkan tí wọ́n ti ń pè ní ìgbàlà òun ni wípé ewu àwájú. Ṣé mọ̀ pé tí ò bá sí, tí nǹkan ò bá léwu, èèyàn ò nílò ìgbàlà kúrò ní nǹkan yẹn. Nípa ti ara gan, káti ẹ̀ fi ti ẹ̀mí sílẹ̀, nípa ara, nípa ti ara tó máa sọ wípé wọ́n lọ gbà yàn là tàbí wọ́n lọ gbà yàn kúrò nínú nǹkan yẹn, ni wípé nǹkan tí wọ́n gbà yàn kúrò nínú ẹ̀ yẹn ó lágbára láti ṣe èèyàn níbi nìyẹn, tàbí wípé nǹkan tó ní ewu ni. Tí ò bá léwu, àní lé ìgbàlà. Nítorí náà, ẹ má jẹ́ àtàn wá jẹ.
Ìyà tó ń bẹ fún aláìgbàgbọ́ òun ní díẹ̀ tí wàásù ìhìn rere fi ṣe pàtàkì, nítorí pé tí ò bá sí ewu níbẹ̀, ẹ̀rú ẹni bẹ́ẹ̀ kò ní lè gbàlà. Ẹ já lọ wo ìwé Jòhánù orí 3, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 18. Ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. A ó rí i pé ńbẹ̀ yẹn ó sọ wípé ẹni tí ò bá gbà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ o? Kò sọ wípé a ó dá lẹ́jọ́ o, ẹ tún ẹsẹ̀ yẹn kà. Kò sọ wípé ẹni tí ò bá gba Kristi wípé a ó dá lẹ́jọ́. Ó ní wípé ẹni tí ò bá gbà, á ti dá a lẹ́jọ́ ná. Nǹkan tẹ́sẹ̀ yẹn sọ nìyẹn. Nítorí náà aláìgbàgbọ́, kí ni ipò tí aláìgbàgbọ́ wà? Aláìgbàgbọ́ ó wà lábẹ́ ìdájọ́ Ọlọ́run. Kò ń ṣe wípé a ó dá a lẹ́jọ́ nìkan tí Bíbélì sọ. Ó ní a ti dá a lẹ́jọ́. Ìyẹn ni wípé ìjẹ́ pé ìdájọ́ tó máa pé ìdájọ́, ọ̀nà méjì ni ìdájọ́ lè yọrí sí. Ọ̀nà méjì ni ìdájọ́ lè yọrí sí. Nítorí wípé ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yẹn nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ṣe ògbufọ̀ sí Bíbélì èdè Yorùbá. Nítorí náà nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì wọn ò sọ wípé judge, wípé has been judged already. Kò ń sí nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Nǹkan tó wà ń bẹ̀ ni pé has been condemned already. Ìyẹn ni wípé a ti dá a lẹ́bi ná. Nítorí náà ìdálẹ́jọ́ yẹn pé tó bá pé wọ́n dá yàn lẹ́jọ́, tẹ́yìn bá lọ sí ilé ẹjọ́, tó máa pé wọ́n dájọ́, wọ́n sì dájọ́, nǹkan méjì ló lè yọrí sí. Ó lè yọrí sí ìdálẹ́bi tàbí kó yọrí sí ìdáláre. Ọ̀nà méjì tó lè yọrí sí nìyẹn. Ṣùgbọ́n ní ipò tí aláìgbàgbọ́ wà, ó jẹ́ ẹni tá a ti dá lẹ́bi, nítorí wípé ìdájọ́, ẹ máa wò pé báwo ni Bíbélì sì lè sọ wípé a ti dá ẹni yẹn lẹ́bi ní ìgbà tó jẹ́ pé ìdájọ́ sì ń bọ̀ lọ́jọ́ iwájú? Nítorí pé ìdálẹ́bi ò lè wà tí ìdájọ́ ò bá tí ì wà. Wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ ṣèdájọ́ ká tó lè sọ pé nínú ìdájọ́ yẹn, nǹkan tó jẹyọ nínú ìdájọ́ yẹn ni pé ìdálẹ́bi, wọ́n dá ẹni yẹn lẹ́bi. Ṣùgbọ́n nǹkan tí ó tó ń ṣẹlẹ̀ ni wípé ọ̀nà tí aláìgbàgbọ́ ń rìn, Ọlọ́run ti ṣèdájọ́ nípa ọ̀nà yẹn. Ọ̀nà yẹn náà ni ọ̀nà kí ni o, àìgbàgbọ́ nínú Kristi. Ìdí ẹ̀ ló fi jẹ́ wípé nínú ayé ẹsẹ̀ yẹn, wọn ò kọrúkọ ẹnikẹ́ni síbẹ̀. Wọ́n sọ wípé ẹni tí ò bá gbà, nítorí pé ọ̀nà yẹn, ọ̀nà tó yí ìdájọ́, bí ìgbà pé ní ìsìn tẹ́ bá ṣòfin, báyà òfin orílẹ̀-èdè ní ìsìn tí wọ́n sọ pé tó o bá rìn báyìí o, báyìí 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 ní ó jẹ́ àtúbọ̀tán rẹ̀. Tó o bá ṣe irú ẹ̀ṣẹ̀, tó o bá tàpá sófin lọ́nà báyìí báyìí báyìí, ìjìyà tó wà níbẹ̀ ni pé wàá ṣe ẹ̀wọ̀n ọdún 14. Kò ń ṣe wípé nítorí wípé ẹnìkan, bóyá ẹnìkan wà tó jẹ́ wípé ó ń jẹ́ Ṣẹ́gun, tó yẹ pé torí Ṣẹ́gun ni wọ́n ṣe fìdájọ́ yẹn síbẹ̀ wípé Ṣẹ́gun ni wọ́n ní lọ́kàn, rárá. Ṣùgbọ́n tí Ṣẹ́gun tó bá ṣe ẹ̀ṣẹ̀ yẹn, tó bá tàpá sórí òfin orílẹ̀-èdè lọ́nà yẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Yóò ṣẹ̀wọ̀n ọdún 14. Ní ìdí ẹ̀ nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń rò pé wọ́n ní pé Ọlọ́run ò ní burú, báwo lọ́lọ́run ó ṣe burú burú débi wípé yóò wá dédé mú èèyàn, yóò wá dédé sọ̀yàn sínú iná? Kò ń ṣe bẹ́ẹ̀. Ìdájọ́ tó ti ṣẹlẹ̀ ní, nítorí pé ọ̀nà tí ẹni yẹn rìn, a ti ṣe ìdájọ́ lórí ọ̀nà yẹn. Nítorí náà tó o bá rìn lọ́nà yẹn, kí ni yóò ṣẹlẹ̀? Nǹkan tí ibi tí ọ̀nà yẹn yọrí sí, ibẹ̀ náà lẹ́ni yẹn ó yọrí sí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí a bá ń wàásù ìrere, à ń gba àwọn ènìyàn wípé kí wọ́n kúrò ní ọ̀nà yẹn ni, wípé kí wọ́n wá sọ́dọ̀ Kristi, kí wọ́n kúrò ní ọ̀nà yẹn. Ìdí ẹ̀ ló sọ pé ẹni tí ò bá gbàgbọ́, a ti ṣe kí ni o, a ti dá a lẹ́jọ́ ná. Ìyẹn ni pé ìdálẹ́bi ti wà lórí ẹ̀. Tá a bá mọ ipò tí aláìgbàgbọ́ wà, a ó ní ìtara láti lè wàásù ìrere Kristi fún wọn. Nítorí pé ó ṣe ń láàánú wípé ṣe rí nǹkan táwọn aláìgbàgbọ́ lè ṣe, tó jẹ́ kí ọ̀nà táwọn aláìgbàgbọ́ máa ń rìn, ó ṣe ń láàánú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, torí pé a ti gbàgbé ibi tí wọ́n parí ìrìn àjò wọn sí, torí pé a ti gbàgbé nípa nǹkan tó mú Ọlọ́run lọ́kàn jù. A tún máa ń jowú wọn gángbà míì, táwa gan máa ń rò pé káwa náà sì láǹfààní láti hùwà tán máa ń hù, káwa náà sì láǹfààní láti gbé ìgbésí ayé tí wọ́n ń gbé, nítorí pé lójú tàwa wọ́n ń gbádùn nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ. Ojú tí Ọlọ́run fi ń wò wá La fi ń wora wa, àbí gẹ́gẹ́ bá a ti máa ń sọ nínú àwọn ẹ̀kọ́ tí a ti ń ṣe sẹ́yìn wípé ó ṣe pàtàkì kó jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojú Ọlọ́run fi ń wò wá ni a fi ń wora wa. Ọlọ́run pè wá ní ẹni tí ó jẹ́ pé ó ti fún wa ní òdodo tiẹ̀, ó ti fún wa sínú mọ̀lẹ́bí ẹ̀, ó ti sọ wá di ẹ̀dá tuntun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ojú tí Ọlọ́run fi ń wo aláìgbàgbọ́ náà ló yẹ ká fi máa wò. Báwo ló ojú wo ló fi ń wò wọ́n? Òun náà la lè rí nípa nǹkan tí Bíbélì sọ nípa wọn. Ọ̀kan nípa nǹkan tí Bíbélì sọ nípa wọn òun ni wípé a ti dá wọn lẹ́bi ná, wípé ìdálẹ́bi ti wà lórí ẹ̀. Ó sọ wípé ẹnikẹ́ni tí ò bá gbà á ti dá a lẹ́jọ́ náà. Ẹ jẹ́ ká tún ka gbólóhùn kan nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí. Ó ní pé tí a kò bá wàásù Kristi Jésù, pàápàá jùlọ kí a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó wà ní sàkáání wa, bí àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀ wa, a jẹ́ wípé ayérayé wọn kò já mọ́ nǹkan kan fún wa nìyẹn. Láti lè fi hàn wípé lóòótọ́ ni ayérayé wọn ló já mọ́ nǹkan kan fún wa, a ní láti wàásù ìrere Kristi fún wọn. Bẹ́ẹ̀ ni, a ní láti wàásù ìrere Kristi fún wọn. Nǹkan kan tó jẹ́ wípé ó dùn mọ́ mi nínú, ọ̀kan náà àwọn nǹkan tó dùn mọ́ mi nínú jù nígbà mo ṣe ń dàgbà sókè, òun ni wípé bàbá tó bí mi lọ́mọ, wọ́n máa ń sọ fún wa nípa Kristi. Wọ́n máa ń sọ fún wa pé tí wọn ò bá lè fún ẹ ní nǹkan míì o, tí wọn ò bá tẹ̀ fi nǹkan míì lé ẹ lọ́wọ́ o, mọ̀ wípé ó yẹ kí wọ́n gangan fúnra rẹ̀ kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. Nítorí náà, ẹ má jẹ́ ká tá bá ń sọ nípa wípé wàásù ìrere Kristi, kò ń ṣe wípé bóyá dandan agbọ́dọ̀ fìlú tá a wà nílẹ̀ ká lọ síbòmíì ká lọ ṣiṣẹ́ àwọn oúnjẹ ìrere tá a rán sílẹ̀ òkèèrè. Rárá, ibi tá a wà, àwọn alábàáṣiṣẹ́, àwọn alábàágbé, àwọn ojúlùmọ̀ wa, àwọn ará wa, àwọn ọ̀rẹ́ wa, nítorí pé a mọ nǹkan tó túmọ̀ sí tí wọn ò bá gba Kristi sínú ayé wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ lanu ká sọ̀rọ̀ nípa Kristi. Mo mọ̀ pé ìdí ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ òfin lè sọ̀rọ̀, tí wọ́n fi lè sọ̀rọ̀ nípa Kristi ni pé nítorí pé ìhùwàsí wọn gan, ìwà ayé wọn gan kò ń ṣe nǹkan tó ṣe é mú wọn gàn lọ títí. Nítorí náà, tí wọ́n bá lanu láti sọ̀rọ̀ nípa Kristi, àwọn èèyàn sọ pé, "Ah, ah, ṣé ìwọ ìwọ ló ń sọ̀rọ̀ nípa, ló ń wàásù ìrere?" Wọ́n á sọ pé ìwọ yìí tó bá pèrè lónígbàgbọ́, èṣù gan ó ti di àtúnbí kí wọ́n gan kí o tó lè di onígbàgbọ́. Ojú tó mọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nìyẹn, nítorí ìwà tí wọ́n náà máa ń wù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ṣé ẹni tẹ́yìn bá ń wàásù ìrere, yóò tó fún wa ní agbára láti lè rí wípé a rìn ní ọ̀nà tó tọ́, nítorí pé a mọ̀ wípé ọ̀nà tá a fi ń gbègbè sí ayé wa ó lè nípa lórí àwọn ènìyàn wípé bóyá wọn ò fẹ́ tẹ́wọ́ gba ìrere Kristi tàbí wọn ò ní fẹ́ tẹ́wọ́ gba ìrere Kristi. Àwọn ẹlòmíràn wà tó yẹ pé wọ́n ti di ìdènà fún àwọn ẹlòmíràn tó yẹ pé wọ́n wá sọ́dọ̀ Kristi nípa ìhùwàsí wọn, nípa ìhùwàsí wọn. Ìhùwàsí ènìyàn ó lè dèèyàn àwọn ẹlòmíràn lọ́nà láti gba Kristi. Ẹlòmíín tó máa ń sọ fún wa wípé ṣé gbogbo wa láwà lanu wa ká máa wàásù ìrere Kristi ni? Àwọn ẹ̀mí ìgbà míì wà tó jẹ́ wípé bàbá ṣe ń wò wá wa gan àti nǹkan tó máa ń jẹyọ nínú ayé wa, bí wọ́n bá rí ògo Ọlọ́run nínú ayé wa, wọ́n lè bèèrè lọ́wọ́ wa pé, "Ah, báwo ló ṣe ń ṣe é? Sọ fún mi, kí ló ń lò?" Ìgbà yẹn àwa lanu, àwa wàásù Kristi fún wọn. Tàìké bóyá ẹlòmíì ìgbà míì wọn gan a lè má lanu wa gan, tó jẹ́ wípé bàbá ṣe ń wò wá ayé wa, tó máa ń wò wá, wọn kàn sáré pé nǹkan kan yàtọ̀ nípa wa ni, wọ́n sì fi bẹ́ẹ̀ gba Jésù. Ìtanra ẹni jẹ lásán ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé ṣé rí ìkíní yẹn, ọ̀pọ̀lọpọ̀ Sàtánì máa ń lò láti má jẹ́ káwọn èèyàn lanu wàásù ìrere Kristi ni. Lọ́ fi máa ń rò wípé ìwà wa la máa fi wàásù. Kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó fi hàn wá wípé nípa ìwà lèèyàn kan di onígbàgbọ́, wípé wọ́n gbà tó wo ìwà àwọn àpòsólì Kristi tàbí gbà tó wo ìwà àwọn ọmọlẹ́yìn Kristi, láti bẹ̀ ó wá gba Jésù sínú ayé ẹ̀. Kò sẹ́sẹ́ Bíbélì nǹkan tá a rí bẹ́ẹ̀. Gbogbo ibi táwọn èèyàn ti fayé wọn fún Jésù Kristi, tí wọ́n ti gba Jésù lólúwa tó olùgbàlà wọn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n gbọ́ ìwàásù ìrere Kristi ni. Nítorí náà, ojúṣe wa ni láti la ẹnu wa wàásù ìrere Kristi. Gbogbo wa pátápátá ló sì wà fún. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé ẹ̀yà ara Kristi la jẹ́, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Nítorí náà, bí Kristi ṣe ń ṣe nígbà tó wà níbí nípa ti ara, bẹ́ẹ̀ náà làwa náà ṣe tẹ̀síwájú láti máa ṣe. Kí ni Kristi ń ṣe ńgbà yẹn? Ó ń kéde ìyìn rere, ó ń wàásù ìyìn rere, ó ń ṣe ìkọ́ni, ó sì ń wàásù, ó ń ṣèkéde. Ọ̀rọ̀ tí wọ́n lò fún kò ń ṣe ọ̀rọ̀ wípé bóyá kéèyàn máa hùwà.
Ọ̀rọ̀ kéèyàn máa lanu ẹ̀ sọ̀rọ̀ ni. Lóòótọ́ lóòótọ́ ìwà wa ṣe pàtàkì, ṣùgbọ́n ìwà nìwà ń jẹ́, kò sí ìhìnrere. Ìhìnrere ni ìhìnrere ń jẹ́, ìhìnrere sì lélẹ́yìn wọ́n máa ń wàásù rẹ̀ ni. Ẹnu ẹni la sì fi ń wàásù ìhìnrere. Ọ̀rọ̀ tí wọ́n lò ń bẹ̀, tí wọ́n lò fún ìwàásù nínú Bíbélì, ó ní kẹ̀rúsò. Kẹ̀rúsò ní ọ̀rọ̀ Gíríìkì náà lò fún kẹ̀rúsò. Sẹ́rí kẹ̀rúsò yìí, òun ni wọ́n máa ń lò fún kéèyàn lọ ṣe ìkéde. Fún àpẹẹrẹ ní ìsìn, bóyá tí wọ́n bá rán oníṣẹ́, táwọn ọba bá rán oníṣẹ́ sáàrin ìlú láti lọ ṣe ìkéde láyé àtijọ́, tó sọ pé kéré o, kéré o, kó nílé gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyẹn ni wọ́n ń pè ní kẹ̀rúsò. Ìyẹn ni pé kéèyàn la ẹnu ẹ̀ kó ṣe ìkéde ìwàásù ìrere Kristi. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká tún ka gbólóhùn mi nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì wa. A sọ pé Ọlọ́run kì í déédéé yí àwọn ènìyàn lọ́kàn padà. Ènìyàn mìíràn ẹlẹ́ran ara bíi tiwa náà ló máa ń lò láti yí wọn lọ́kàn padà, láti pe àkíyèsí wọn sí ìgbàlà tó wà nínú Kristi. Ìyẹn ni wípé, ṣé mọ̀ yìí pé nínú ìdílé Ọlọ́run, Ọlọ́run ni bàbá, àbí? Ọlọ́run ni bàbá. Ṣé mọ̀ wípé nínú ìdílé Ọlọ́run, Ọlọ́run ni bàbá, a jẹ́ ọmọ nínú ìdílé yẹn ni. Oníkálukú ló ní ojúṣe rẹ̀. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ti fún wa ní oríṣiríṣi àwọn ìlérí tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣe àti nǹkan tó ń ṣe. Ó sọ nípa iṣẹ́ ìgbàlà tó ń ṣe. Ó sọ nípa iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé wa. Àwọn áńgẹ́lì gan, Bíbélì sọ nípa iṣẹ́ tí wọ́n ń ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọmọ nínú mọ̀lẹ́bí yẹn, àwa náà níṣẹ́ tá à ń ṣe. Àwa náà níṣẹ́ tọ́lọ́run ní lọ́kàn wípé nǹkan tá a máa ṣe nínú mọ̀lẹ́bí òun lélẹ̀. Kí ni iṣẹ́ yẹn? Òun náà ni ìwàásù ìrere Kristi, ìkéde ìwàásù ìrere Kristi. Nǹkan tó jẹ́sẹ̀ wa nìyẹn. Ọlọ́run ò kì í wàásù, àwọn áńgẹ́lì ò kì í wàásù, ènìyàn ló máa ń wàásù, nítorí pé ènìyàn ni Ọlọ́run fi iṣẹ́ yẹn fún. Ìdí ẹ̀nìyàn tó yẹ pé, ṣé mọ̀ pé ẹni tó bá ti máa ń gbọ́, tó bá ti máa ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì tí wọ́n ń ṣe dáadáa, ibi orí Bíbélì kan wà tó yẹ pé mo ń tọ́ka sí lọ́pọ̀lọpọ̀, òun náà ni ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 10. Ṣé rí ìwé inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 10 yẹn, màá tún tọ́ka sí lẹ́ẹ̀kan sí. Ó ní ó sọ nǹkan kan fún wa nípa Kọ̀nílíù. Mo rò pé mo ti dárúkọ Kọ̀nílíù débi pé ọ̀pọ̀lọpọ̀ yín máa rò pé bóyá mo mọ Kọ̀nílíù rí ni, mi ò mọ̀ rí. Nítorí náà ó sọ nípa Kọ̀nílíù, ó ní pé Kọ̀nílíù, áńgẹ́lì farahàn Kọ̀nílíù. Nígbà tí áńgẹ́lì farahàn Kọ̀nílíù yẹn, kí ni áńgẹ́lì yẹn sọ? Ó ní pé kó rán ènìyàn sí Pétérù, ẹni tí ó wàásù ìrere fún un. Kí ló táńgẹ́lì yẹn kúkú lanu ẹ̀ kúkú wàásù ìrere fún Kọ̀nílíù? Nítorí pé kò ń ṣiṣẹ́ wọn. Iṣẹ́ ènìyàn ni láti wàásù ìrere Kristi. Iṣẹ́ tọ́lọ́run gbé fún wa nìyẹn o. Iṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́ nìyẹn o. Iṣẹ́ yòókù, àwọn oríṣiríṣi àwọn iṣẹ́ ló wà láyé àmọ́ o. Àwọn iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó wà láyé yìí, iṣẹ́ àṣejẹun ni. Iṣẹ́ àṣejẹun yàtọ̀ sí ìdí ẹ̀ tá a fi di ẹni ìgbàlà. Ṣé ẹ mọ̀ wípé ọjọ́ tó bá pé ìdí ẹ̀ tá a fi di ẹni ìgbàlà, tá a bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ pé ẹ kí ló tó jẹ́ Kìrìsìtẹ́nì, kí ló tó ń tẹ̀lé ẹ Kìrìsìtẹ́nì, wọ́n lọ pé ẹ kí n lè dọ́run náà ni. Tó bá pé ká lè dọ́run ni, a jẹ́ wípé ọjọ́ tí a ti di onígbàgbọ́, ọjọ́ yẹn lọ́lọ́run ó kúkú ti mú wa lọ, ṣùgbọ́n láti àti dọ́run ni. Ṣùgbọ́n ìdí ẹ̀ tí ò fi ṣe bẹ́ẹ̀ ni wípé a ní iṣẹ́ láyé tó yẹ ká máa ṣe, a ní iṣẹ́ láyé tó ti gbélé wa lọ́wọ́ fún wa láti ṣe. Àwa ni ó sì ń retí pé a ó máa ṣiṣẹ́ yẹn. Nítorí náà nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, ara nǹkan tá a sọ ni wípé tí òun bá ṣe pé èèyàn bá gbọ́ ìyìn rere, kò sí bó ṣe fẹ́ gbàgbọ́ nínú ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a ní láti wàásù rẹ̀. Sẹ́nà kí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ti máa ń gbọ́ ẹ̀kọ́ yìí ìní a ó rí i pé tí n bá sọ nípa ìgbàgbọ́, mo máa ń sọ fún wa pé ìgbàgbọ́, ọ̀rọ̀ méjì ni wọ́n papọ̀ tí wọ́n ń pè ní ìgbàgbọ́. Ọ̀rọ̀ méjì ni wọ́n papọ̀. Mo sọ wípé ìgbàgbọ́, kéèyàn gba nǹkan tí èèyàn gbọ́. Nítorí náà gba nǹkan tó o gbọ́ ni wọ́n ń pè ní ìgbàgbọ́. Eléyìí ló ń sọ fún wa wípé kò sí bí èèyàn ṣe fẹ́ gbàgbọ́ tí ò bá gbọ́ nǹkan kan. Gbígbọ́ yìí òun ni Ìwà ló ń wá nípa kí ni o? Ìwàásù ìhìn rere Kristi. Omi gbígbọ́ yìí ṣe ń wá. Nítorí náà, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ìgbàgbọ́ nípa ìgbàgbọ́ lèèyàn fi ń di ẹni ìgbàlà. Bíbélì sọ wípé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Bíbélì sọ fún wa, ó ní wípé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Kristi tí ó sì gbàgbọ́ ní ọkàn rẹ wípé Ọlọ́run jí ìdè kúrò ní òkú, pé a ó gbà ọ́ là. Nítorí náà, nípa ìgbàgbọ́ ni ìgbàlà fi ń wá. Ṣùgbọ́n ìgbàgbọ́ yìí, èèyàn ò lè gba nǹkan téèyàn ò bá gbọ́. Ìdí ẹ̀ yẹn ló fi jẹ́ wípé tá a bá wàásù ìyìn rere, àwọn èèyàn ò lè dẹni ìgbàlà. Nítorí náà, ìgbàlà àwọn tó wà ní sàkání wa, ọwọ́ wa ló wà. Tá a bá wàásù ìyìn rere, wọn ò ní gbọ́ ìyìn rere. Ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín. Ìdí ẹ̀ ni wípé, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run mọ̀ pé a wà níbi tá a wà o? Àbẹ́ẹ̀ ni, Ọlọ́run mọ̀ pé a wà ńbẹ̀. Ọlọ́run mọ̀ ibi tá a wà. Ó sì ti ń rò wípé níbi báyìí báyìí báyìí, mo lé èèyàn báyìí báyìí ńbẹ̀, mo lé ṣé báyìí báyìí báyìí, mo lé èèyàn báyìí báyìí ńbẹ̀, ní àdúgbò báyìí báyìí, mo lé àwọn èèyàn báyìí báyìí ńbẹ̀. Nítorí pé Ọlọ́run mọ̀ gbogbo wa, bàbá wa ló jẹ́. Ó mọ̀ wá, ó mọ̀ wá pẹ̀lú orúkọ. Nítorí náà, ó ń gbẹ́kẹ̀lé wa. Ṣé àwọn kan máa ń sọ nípa ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run náà máa ń gbẹ́kẹ̀lé wa o. Ọlọ́run ń gbẹ́kẹ̀lé wa, ìyẹn ni pé Ọlọ́run ní ìgbàgbọ́ nínú wa wípé àwọn tó wà ní sàkání wa o, wípé àwọn wàásù ìrere Kristi fún wọn. Nítorí náà, ìgbàlà wọn ló wà, ọwọ́ wa ló wà. Máa fẹ́ àpẹẹrẹ hàn yín. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Genesis, Genesis orí 18, orí 18, ẹsẹ̀ 19. Nítorí tí mo mọ̀ pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, kí wọn kí ó máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Ábúráhámù wá fún un. Ìyẹn ṣe ní báyìí, Ọlọ́run ń sọ̀rọ̀ nípa Ábúráhámù ni. Ó ń sọ nípa ìgbẹ́kẹ̀lé tó ní nínú Ábúráhámù. Kí ni ìgbẹ́kẹ̀lé tó Ọlọ́run ní nínú Ábúráhámù? Ó ní wípé ó ní pé Ọlọ́run mọ Ábúráhámù pé Ábúráhámù yóò kọ́ àwọn ará ilé rẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀, yóò kọ́ àwọn èèyàn kí wọ́n ó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé mọ̀ pé bí ó sọ pé Ọlọ́run mọ Ábúráhámù yẹn, lóòótọ́ lóòótọ́ Ọlọ́run mọ ohun gbogbo, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwa là ń fi ààyè sílẹ̀ fún Ọlọ́run láti ní ìgbẹ́kẹ̀lé nínú wa nípa jíjẹ́ olódodo sí àṣẹ rẹ̀. Tá a bá jẹ́ olódodo tá a sí àṣẹ rẹ̀, tó kí bá a ṣe máa ń ṣe nìyẹn, Ọlọ́run ó lè sọ ní tiwa nípa tiwa wípé mo mọ̀ pé ẹni báyìí yóò ṣe, ẹni báyìí yóò wàásù ìrere Kristi, yóò wàásù fáwọn àwọn tó wà ní sàkání rẹ̀, nítorí pé ó jẹ́ olódodo sí ìlànà yẹn, sí àṣẹ yẹn. Nítorí náà, ẹ jẹ́ á wo Ìṣe àwọn Àpọ́sítélì kí n tó parí. Ẹ jẹ́ á wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 18 láti ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 10. Olúwa sì sọ fún Pọ́ọ̀lù ní òru ojúran pé, má bẹ̀rù, sáà máa sọ, má sì ṣe pa ẹnu rẹ mọ́, nítorí tí èmi wà pẹ̀lú rẹ, kò sì sí ẹni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára, nítorí mo ní ènìyàn púpọ̀ ní ìlú yìí. Ṣẹ́rí báyẹn? Ó ní pé nítorí kí ni o, mo ní ènìyàn púpọ̀ ní ìlú yìí. Ọlọ́run ń fi ọkàn Pọ́ọ̀lù balẹ̀ wípé má bẹ̀rù nílùú yìí, nílùú tó dé yìí, nítorí pé mo ní àwọn ènìyàn púpọ̀ nílùú yìí. Kí nìyẹn ń sọ fún wa? Ìyẹn ń sọ fún wa wípé àwa gbogbo ibi tá à ń gbé, bóyá Iléṣà là ń gbé ni o, bóyá Àkúrẹ́ là ń gbé ni o, bóyá Ìbàdàn là ń gbé ni o, bóyá Ìkòròdú là ń gbé ni o, bóyá Festac là ń gbé ni o, bóyá Ilé Ifẹ̀ là ń gbé, bóyá Láọ̀ràngún, bóyá Ìwó, bóyá Èjìgbò là ń gbé, Ọlọ́run mọ̀ pa wà ń bẹ̀, nítorí pé ó ní pé mo ní ènìyàn púpọ̀ nílùú yìí. Nítorí náà, ní agbègbè kọ̀ọ̀kan, ní ìgbèríko kọ̀ọ̀kan, ní ìlú kọ̀ọ̀kan, Ọlọ́run mọ̀ pa wà ń bẹ̀. Ọlọ́run sì ti ń fojú wò wípé à láti wàásù ìrere fáwọn tó wà ń bẹ̀ yẹn, láti jẹ́ kí wọ́n gbọ́ ìrere, à mo léèyàn bẹ́ẹ̀, mo lẹ́ni báyìí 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 bẹ́ẹ̀, mo lẹ́ni báyìí, Ọlọ́run morúkọ wa, mo lẹ́ni báyìí báyìí bẹ́ẹ̀. Nítorí náà, tá a bá wàásù ìrere, kí ni nǹkan tá à ń ṣe? À ń já Ọlọ́run kulẹ̀, nítorí pé ojú Ọlọ́run fi ń wò ni pé òun ní wa, ike àwa ní kọ́ rẹ̀, àwa ní ìríjú rẹ̀ níbikíbi tí a bá ń gbé. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.